Hello guys, welcome to SMC with Arewa. I don't want to take too much of your time today because the kind things that happen on social media today, honestly, we don't even understand. We don't even know where to start from or where to enter the whole matter. Uh-uh. The whole internet is searching on fire. Honestly, the remaining of location now is being set ablaze today. Kí ló dé, what's going on? Before I go into that one, oh, Yomi San Yomi Aliyu, the lawyer of Chief Sunday Igboho, wrote something on his Facebook account. He wrote, Honorable AGF Malami, Malam Malami San finally agreed that he would abide by the judgment of Ibadan High Court pending the time he will either apply to set the judgment aside or file a new application or file a fresh charge or appeal the judgment, meaning our client, Chief Sunday Adeyemo, aka Igboho Osha, will not be harassed, molested, or even killed until the federal government makes up its mind on what it will do. However, one wonders what fresh application or charge MLBS Malami San is referring to. We wish him safe trip back to Nigeria from New York, where a foreign journalist confronted him with the 20 billion naira judgment we got against DSS and himself. Yomi Aliyu San, Yomi Aliyu wrote that on his Facebook page this evening. I don't know what that means to you, but I think that is self-explanatory enough. However, let us go into the whole katala that happened today. Abi, how are we going to do this now? Baba Bubu is not around to come and settle all this whole matter. How are we going to settle this matter? Èmi kọ́ mo máa settle ọ̀rọ̀ yìí o. Torí gbà ilẹ̀ máa dé pé ìbùkún ni fún olùlàjà náà. Èmi kọ́ mo máa làjà tó wà nílẹ̀ torí ọ̀rọ̀ yìí tiẹ̀ wá sún èmi gan. Honestly, I don't understand where to start from. How will we go about settling this whole matter that happened today? Abẹ́ ẹ̀ máa rí nǹkan báyìí.
Wow, wow, wow! Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram @TimaStyles. A wà lórí TikTok @Tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣé àbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. A wà ńlé, a máa take care yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Báyìí báyìí o, from 22nd of this month, September, di 23rd of October, a máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa, ẹ máa jàǹfààní ẹ̀. Lórí àwọn aṣọ wa, tẹ́ bá rẹyọ kan, ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá. Kí lẹ̀ ń dúró dè? Mo ń retí.
This month of September just get as e be. Every day we wake up like this, we just wake up like this, we will wake up into different, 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 different things are just happening. Kí ló dé? Ṣebí we wake up today o, na him Tonto Dikeh and her ex-boyfriend Prince Poporipo, Ọlọ́run ọmọ orí orúkọ yẹn, Prince Poporipo, decided to bombard us again. They want to set the remaining of location 9 on fire. What is going on? Uh-huh. The Tonto Dikeh and her ex-boyfriend scattered and shattered the whole social media today. Eh, eh? They bombarded everywhere. Location 9 is on fire. We were on our own this morning, oh, when Tonto Dikeh ex-boyfriend Prince Poporipo Sued her back for violating his human rights and demanded for 10 billion naira, a whole Nigeria budget. Hey, wonder shall never end. Uh-huh. Hey, we were discussing that, yo. After seeing this, Tonto Dikeh began to return back. She took to her page to share that the relationship has ended because of the leaked voice notes between her ex, Prince Poporipo, and a lady. That is how Tonto Dikeh decided to cock her gun. And then on Jane Amana, but we call her Jane. Jane was her own in her house with her husband. Then the stray bullet just go hit her for there. Ew. She said Poporipo, her ex, asked Jane Tusi Tusi tapes, both old and recent. Emphasize on the word old and recent. She just married. Old and for those of you that don't know who Jane is, this is the lady I'm talking about. Jenna Amana, Jenna, we call her Jane. Jane. She is the young lady. She's married now. She is a dancer on Instagram. She's the married woman that Tonto Dikeh made mention that her sexcapade, ìyẹn gbogbo ìbálòpọ̀ òun àti Poporipo, wípé ó wà lọ́wọ́ Poporipo àbẹ́rẹ́ nǹkan báyìí. That is, she emphasized on old and new, meaning that since this girl gets married o, she is still going to chop the banana of Prince Poporipo. Ọmọ yìí gan máa dóko àbẹ́rẹ́ bó ṣe ń jù ìdí ni. Ọmọ yìí á máa dó fóònù oko bó ṣe wà yìí. Àbẹ́rẹ́ nǹkan ni. Àbẹ́rẹ́ nǹkan ni. Ọmọ yìí á dó fóònù oko bó ṣe wà yìí. Look at her waist. The way this girl gan, ọ̀rọ̀ ẹ̀ gan súnyàn. Alájòta orí Instagram ni. Ṣóyè yín? Alájòta orí Instagram ni. Ọkọ ẹ̀ náà dẹ̀ mọ̀ pé alájòta ni. Torí bóun àtọkọ ẹ̀ ṣe máa jọ ń jó pẹ̀lú ra wọn nìyẹn. Àbẹ́rẹ́ nǹkan báyìí. Alájòta orí Instagram ni. A máa dó fóònù oko lọ́mọ tẹ́ ń wò yìí. Torí ọ̀rọ̀ ẹ̀ ó lágbára o. Wọ́n ń kí yín o. Mo mọ̀ọ́mọ̀ fi Instagram page ẹ̀ lẹ́ẹ̀ni o. Torí mo mọ̀ pé ẹ̀yin SMC fans ẹ̀ lọ ṣàmẹ̀bọ̀ ń bẹ̀. Kọ̀ mí. Òun ṣà nìyẹn. Jane nìyẹn. Òun ni ọmọ tí kí ló ti ń pè tí Tonto Dikeh tí ó tag wípé Poporipo ó ní gbogbo àwọn túsítúsí ẹ̀ lórí fóònù ẹ̀. Ó lágbára. Ọmọ yìí á máa á dó fóònù oko. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ọkọ rẹ̀ rèé. This is her husband. Kẹ́ bá lè mọ̀ pé gbogbo this is her husband. Ọkọ ẹ̀ nìyẹn. Bóun àtọkọ ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọkọ tó marry ni o. Ọkọ tó marry ni. Àmọye ìgbà ló ti ń twerk lórí bọ̀nà ọkọ ẹ̀ fún wa. Àbẹ́rẹ́ nǹkan. Àbẹ́rẹ́ nǹkan. Ètò ẹ̀wò tó. That is the lady I was talking about. Emphasize on the word of both old and recent. Ha! Everybody, after hearing that another man has a recent, tusi tusi tape of a married woman, the whole internet begin to shake fire. Jane husband, he just wake up and be seeing everything that Tonto wrote about his wife. Uh-huh. Hey! Tonto Dikeh went further on to describe the number of different different female, both old o, both married o, both unmarried o, both single o, of a woman, tusi tusi tape that is with her ex-boyfriend, Prince Poporipo phone. Ew. Ew. Apparently, Popo Tonto is trying to tell us that this Poporipo carries camera as soon as a girl is dating, mistakenly off clothes, this guy will carry camera. That is what Tonto is trying to tell us. That is what Tonto is trying to tell us, yo.
Now, all single or married man that Poporipo is trying to ask out, all of them will be running for him. All of them will be picking craze. Tán bá ti rí i, gbogbo wọn máa máa sá lọ ní wípé, "Hey, you that they say this, that they say that." Uh-uh. But the one wey come funny pass be say Prince Poporipo decided to tell Tonto to come and compensate him for 10 billion naira, a whole Nigeria budget. Eh? They say the guy get different. If you are a woman, oh, and Prince Poporipo have done debe debe with you, there's chances that this guy has your tusi tusi tape with him. Oh, Tonto Dikeh said so. Eh? Tonto Dikeh said so. Àbí kí ni a máa ti wá ṣe léyìí sí báyìí o? Who will now settle this whole matter? Social media since morning has not have rest. Who will settle this matter now? Torí ó tiẹ̀ Baba Bubu has gone to New York for United Nations. Ìyẹn gan ṣì wà bẹ́ẹ̀ àti mú yẹn sọ. Ó tiẹ̀ wá sún wa báyìí. Who is going to settle this whole matter now? September yìí kò tiẹ̀ wá yé wa. We sat down on our own o. This voice note is trending again about a lady called Shola Fakos sending the voice note to Titilayo Marshal, the wife of Wasiu Ayinde Marshal.
Títí, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o. Mo ń sọ fún ẹ kó má ní mo máa sọ̀rọ̀ fast ò ń gbọ́, mo ṣe sọ lẹ́ẹ̀kọ̀kan. Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o. Èmi kò mọ̀ bá tiẹ̀ jẹ́ o. Ṣọ́ ara ẹ o, torí pé tó bá yà sí wọn kó mọ̀ ọ̀rọ̀ sọ gan. O dẹ̀ ní SIM 50 òun náà o. Social media tó máa help àwọn tó help lórí social media, ẹ tó máa ṣí ẹ̀ sí ni. Ẹ̀sìn tèmi máa ju títí wọ ìsìn Isabella bí Isabella bí Emmanuela ni á ju tèmi àti ẹ lọ. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, tó bá da orúkọ mi sínú ọ̀rọ̀ mo sọ fún ọ̀rọ̀ mo sọ fún ẹ, ọ̀rọ̀ bókè mo sọ fún ẹ, kó sọ kí gbádùn gbogbo àgbọ̀ tó lọ sí bẹ̀rẹ̀ àbòsí olórí burúkú tó ń bẹ̀rẹ̀ yóò tí wọ́n lù kó títí rán mi. Kí ló kọ́ èmi àti ẹ títí? Ṣọ́ ara mi jẹ́ sọ fún ẹ yìí o. Má kọ àbùkù o, má kọ àbùkù, má ṣe ẹlẹ́yẹ, má ṣẹ̀sìn o. Tí wọ́n ká imú ṣọ́ọ̀bù ò ní wọṣọ délé yín. Mo fi ànábì mọ́mọ́ mo fi búra fún ẹ. Tí wọ́n ká imú bẹ̀ ò ní wọ aṣọ délé yín. Wà láìta láìsí wọn bí láì mo sọ fún ẹ. Èmi ṣọlá fọkànsì mo ń sọ̀rọ̀. Tí wọ́n ká imú inú ilé yín, tí wọ́n ká imú níbi tó wà, ìyá regret pé kí ló tó bá mi sọ̀rọ̀ nígbèsí ayé ẹ. Mo ìfọ́ lórí burúkú ni ẹ ṣá. Ibà mo ti lọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ búkì àbúrò fẹ́ bọ̀ àti ẹ jẹ́. Wàá wọ́n jẹ́ kí mi mú ẹ má bọ̀ bọ̀ ẹ tó bá lọ́ba kú kò mọ́rọ̀ yín sì kò record ẹ̀ kò lè send ẹ̀ sáwọn ọlọ́pàá kọ́ lè wá arrest mi torí kò bá yẹ fún ẹ. Tí wọ́n ṣe fún ẹ, tí wọ́n bá ẹ ọmọ ìbọn jíṣu ògùn jẹ ni wọ́n lórí burúkú jàti àti àṣìyèrè ọmọ yìí.
Hey, èyí tó pa mí lẹ́rìn náà rọ̀ yín pé ọmọ àròpọ̀ jíṣu ògùn jẹ ni. Báwo lèèyàn tó jíṣu ògùn ṣe máa ń rí? Torí mi ò gbọ́ ìyẹn rí, yẹn funny, ìyẹn tún funny o. Eléyìí la tún sọ lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ ní fídíò ìbátúbọ̀ ta o.
Àjà ní àjà akàn argue ni. Ṣe argument yẹn lórí ìdí kan tí mo sọ bọ ẹ̀gbọ́n ìyá mi ni mi lè fi ilẹ̀ tẹ́ẹ̀kì tó fẹ́ sọ nìyẹn, sọ mí. Ẹ ti gbọ́, ẹ ṣe mí ẹ. Tí a lọ sí ṣọ́ọ̀bù, tí a lọ ṣọ́ọ̀bù.
Mo wá bẹ́ẹ̀.
Ṣe tún lọ́mọ yìí, ọmọ ìgbọ́n máa ń gbọ́rọ̀ jù. Bọ́lá bọ́ síbí.
Èmi ò wẹ̀.
Kí ni tí kan fẹ́ sọ sí? Ṣáàjà ní àjà akàn argue ni. Ṣe argument yẹn lórí ìdí kan tí mo sọ bọ ẹ̀gbọ́n ìyá mi ni mi lè fi ilẹ̀. Tẹ́ẹ̀kì tó fẹ́ sọ nìyẹn, sọ mí. Ẹ ti gbọ́, ẹ ṣe mí ẹ.